Nínú gbogbo àwọn ìran káàkiri àgbáyé tí wọ́n máa ń ṣe àlọ́ ṣáájú ìjà, tí wọ́n sì máa ń fi ọ̀rọ̀ dánilẹ́kun àṣe kọ́ńdúkọ́ńdú, tí wọ́n á máa fi ọ̀rọ̀ peni sákìyèsí lóríṣiríṣi. Number one ni ìran Yorùbá jẹ́ o. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló wà nínú òwe tí àwọn Yorùbá máa ń pa, tó jẹ́ wípé wọ́n fi ń dáàyàn lẹ́kun àṣe kọ́ńdúkọ́ńdú, tí wọ́n á sì máa fi kìlọ̀ ìwà tàbí kí wọ́n fi sínni ní gbẹ́rẹ́ làákàyè. Ọ̀kan lára irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ òun ni òwe Yorùbá kan tó sọ wípé ìjímèrè ṣọ́gígùn kó o má bàa gungi aládì. Ìjímèrè ṣọ́gígùn kó o má bàa gungi aládì. Òwe ìkìlọ̀ gbáà ni òwe yìí. Bí Yorùbá bá sì ń pòwe fún èèyàn kan wípé ìjímèrè ṣọ́gígùn o kó o má bàa gungi aládì, ohun tí wọ́n ń gbìyànjú láti sọ fún ẹni bẹ́ẹ̀ ni wípé kó ṣọ́ra kó má bàa tẹ́, torí eégún tó bá pidán mọ níwọ̀n òun ló máa ń pidán pẹ́, èyí tí ò bá pidán mọ níwọ̀n yóò pidán tẹ́ ni. Bí Yorùbá bá wá pòwe wípé ìjímèrè ṣọ́gígùn o kó o má bàa gungi aládì, ẹ̀yà ọ̀bọ kan ni Yorùbá ń pè ní ìjímèrè. Ẹ̀yà ọ̀bọ kan ní ìjímèrè, òun làwọn olóyìnbó máa ń pè ní Patas monkey. Ìjímèrè yìí jẹ́ ọ̀bọ kan tí wọ́n fẹ́ràn láti máa gun igi bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà àwọn ọ̀bọ yòókù náà. Wọ́n á máa ti orí igi kan bọ́ sórí igi míì, wọ́n á máa gbáyùn, wọ́n á máa fẹlá lórí igi. Ṣùgbọ́n aládì jẹ́ àwọn ẹ̀yà kòkòrò kéékèèké dúdú kan báyìí tó jẹ́ wípé bí wọ́n ṣe kéré tó, wọn ò ṣeé fojú di. Wọ́n á máa ta ní o, ìtakúta pàápàá, oró wọn sì lágbára púpọ̀. Bí wọ́n bá wà lórí igi kan tí wọ́n fi ibẹ̀ ṣe ibùgbé, bí èèyàn kan tàbí ẹranko kan, ó sì jẹ́ ejò tàbí ẹyẹ ló gun irúfẹ́ igi bẹ́ẹ̀, àwọn kòkòrò tí wọ́n ń pè ní aládì yìí, wọ́n á fi bí àwọn ṣe tó, wọ́n á fi han irúfẹ́ ènìyàn tàbí ẹranko bẹ́ẹ̀. Bí ọ̀bọ tá a mọ̀ sí ìjímèrè yìí bó ṣe wá kúndùn láti máa gungi tó, ìbá dáa kó má gun igi tí àwọn kòkòrò aládì yìí tí wọ́n bá wà, torí wípé ìtakúta ni wọ́n máa ta irúfẹ́ ìjímèrè bẹ́ẹ̀. Àwọn Yorùbá máa ń pa òwe yìí fún ẹni tó bá ti ń ṣe jura ẹ̀ lọ, tí kò fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ̀ ní olúfimọ́, ṣùgbọ́n tó ń fẹ́ máa ṣe ju ohun tí agbára ẹ̀ ká lọ. Àwọn Yorùbá máa ń pa òwe yìí láti kìlọ̀ fúnrúfẹ́ èèyàn bẹ́ẹ̀ wípé kó ṣọ́ra kó má bàa tẹ́. Ìjímèrè ṣọ́gígùn kó má bàa gungi aládì. Ni mo fi sọ wípé nínú gbogbo ẹ̀yà tó máa ń fi ọ̀rọ̀ kìlọ̀ ìwà fún èèyàn káàkiri àgbáyé, ọ̀kan pàtàkì kódà number one ni ìran Yorùbá jẹ́. Ẹ̀yin náà ẹ jẹ́ kí ìjímèrè yín ṣọ́gígùn o kó má bàa gungi aládì. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún lóore ọ̀fẹ́ láti pàdé, lábí ò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi o. Àdìtú Èdùmàrè.